Nìkan ló lè mú wọn borí àdánwò yẹ. Torí wípé èṣù ń dọdẹ, kò fẹ́ ibi. Ìfẹ́ o, ìfẹ́ dùn olóyin, olóyin. Ìfẹ́ o, ìfẹ́ dùn olóyin. Kò sí báwọn àtẹnu ṣe lè jà tó. Wọ́n ó padà rẹ́. Ó yẹ ká kíyèsára. Ìfẹ́ olùfẹ́ méjì. Ìfẹ́ dùn olóyin. Torí pé ìfẹ́ o, ìfẹ́ ni ó dùn olóyin. Kò sí báwọn àtẹnu ṣe lè jà tó. Wọ́n ó padà rẹ́. Kò sí bí ìṣòro ṣe lè pọ̀ tó. Àfi ká gbọ́ra yín yé ọkọ tìyàwó. Torí kò sígbéyàwó kan tó ṣùwọ̀n rẹ̀ kún. But with a lot of trust, love can conquer. Ẹ jẹ́ kó mi ìfẹ́ máa ṣàn. Ká ẹ má bàa ké. Èdùmàrè má fi lé mi lé ẹ lọ́wọ́. Ojú àánú rẹ̀ wò mí o. Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù sí i. Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù
So this is true. Mayokun is cheating on me. Pẹ̀lú gbogbo ìlàkàkà mi, Bọ́lá ọmọ orí èèyàn tèmi gan jẹ́ fúnra mi. But ever since tí mo ti fẹ́ guy yìí, I had remained faithful to him. So ọ̀dẹ̀ lèmi àbí? Is this what I deserve?
At all, mo mọ̀, babe, ní sùúrù náà. Ẹ fọkàn rẹ balẹ̀, ní sùúrù.
Oh my goodness. You know what? This is the height.
Tema.
Yes, I'm making my decision.
Kí ni decision ẹ?
I know what to do. No problem.
Thelma, stop this. Ah, ní sùúrù náà. Ah, ibo ló ń lọ? Wọ́n bí bá ìjà rẹ̀. Ibo ló ń lọ? Ibo ló ń lọ? Wo, èmi ò lè gbà kó lọ anywhere o.
It's my life.
Ṣé fẹ́ kó bá mi ni?
Mo ti mọ way tí mo ṣe máa approach issue yẹn nísìn.
Mi ò tiẹ̀ lè fi ẹlẹ́kùn lọ anywhere. Because tó bá ní ìkọ̀kọ̀ tó bá ṣẹlẹ̀ ń sìn, èmi náà máa wá mú náà. Ṣé máa fi ẹlẹ́kùn lọ para ẹ̀dà ní sí mi lọ́rùn ni? Ah babe, wo, ó máa ní sùúrù ni o, ó máa ní sùúrù ni o. Tó bá try láti bá sọ̀rọ̀ tí ó bá gbọ́, then bí ẹ kò pa àwọn family ẹ̀ kọ́ bá sọ̀rọ̀. Ẹ ní sùúrù náà, tó bá para ẹ̀ wò, ọkùnrin bíi 20 ó máa gba sáré ẹ̀ kọjá ni o.
Mayokun.
Thelma, wo, Thelma, ó ti lọ. Imagine owó inú kàǹsì tó fẹ́ parẹ́. Ó ti lọ náà. Ẹ jẹ́ ká máa lọ jàre.
Hello ọ̀gá. Ah, ẹ máa rọpẹ́ dà. Ah, bẹ́ẹ̀ ni ẹ, àwa náà ti fẹ́ délé, àwa náà ò ní pẹ́ délé. Ẹ kò sí wàhálà sà. Àǹtí, ọ̀gá máa ń dúpẹ́ lọ́wọ́ mi màá ní.
Ẹ fọ́nì, ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹni bá dúpẹ́ ọrẹ àná ló máa rí mi gbà? Ẹ wo, it's normal, ó yẹ kó dúpẹ́. Èmi gan yẹ kí dúpẹ́ lọ́wọ́ yín, bó a sì máa ríra later ṣe mọ́.
Ẹ kò sí wàhálà, ẹ̀yin náà dẹ̀ ti rí yẹn sọ, kò sí wàhálà. Ah.
Ọpẹ́lọpẹ́ yín lára mi.
Ah, babe, what's up? Ó sọ fún mi kó jáde náà, mo dẹ̀ ti pè nọ́mbà ẹ̀ kò gbọ́. Báwo ni?
Máyọ̀kún.
Yes, babe.
Dúró, ìtàn wo ló sọ fún ẹ tó fi sọ ẹ́ lórúkọ yẹn?
Babe, I don't get it. What's going on?
Wọ́n pa irọ́ fún ẹ. O ò mú ayọ̀ kankan kún, mú ìbànújẹ́ kún, òun gangan lórúkọ ẹ̀. So you're actually having an extramarital affair. Oh, wọ́n ti sọ náà, wọ́n ní kò sí bí wọ́n ṣe.
Ṣe máa ṣe ìbòdò tí ò ní rúgbẹ́.
Ó dẹ̀ dákẹ́ náà. Wá, ṣé wọ́n rẹ̀ pé kò wá pa mí ni? Kí ni mo ṣe fún ẹ? Ẹ́, what is the problem with you? What is the problem with you? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Ṣé wọ́n rẹ̀ pé kò wá gbẹ̀mí mi ni? Okay, lọ́mọ, come and kill, just come and kill me and let me just die.
Oh, really? So you really want to play this game with me? No, tell me. Game ló fẹ́ play pẹ̀lú mi, right? Oh. Ó ti rí ọ̀dẹ̀ tó rà mọ́lé, tó dé mọ́lé tí kò ríta, tí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níta, right? Ó feel pé mi ò ní rí kankan tí n bá réèyàn sọ fún mi, tí mi bá lọ́rẹ̀ẹ́, kò sí bí mo fẹ́ mọ̀, right? Ah, wọ́n dẹ̀ wọ́n ni o. Wípé playboy yẹn, wípé fàwọ̀rajà yẹn. Sọ fún mi, àtijọ́ tó ti fẹ́ mi sílẹ̀ yìí, when was the last time tó wo ṣùṣù tó wo pé o fẹ́ gbé mi jáde? So ìwọ wá lórí láyà, ò ń gbé obìnrin jáde, ẹjọ́ ń ṣèrànù. O ti rẹ́ni tó jẹ́ pé kò lọ́rẹ̀ẹ́, tí ò bá tẹ kò ní réèyàn sọ fún, kò dẹ̀ sí bóyá fẹ́ mọ̀, right? Wo ojú mi kò ro méjì báyìí, òun ni mo fi rí.
God. Wait, wait. Why tó jẹ́ pé o kì í máa ń wá ìdí ọ̀rọ̀ dáadáa kó tó máa pariwo lé mi lórí?
Èèyàn tí mo gbé jáde, ọmọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́ sí mi ni. Ẹ́.
Gbogbogbogbogbò ẹnu ẹ sọ̀hún. Dédédédédédé, báwo ló yẹ jẹ́ sí ẹ? Oh, o fẹ́ tàn mí lójú ara ẹ, right? Because bó ti máa ń tàn mí as ọ̀dẹ̀ tó fẹ́ sílé ni. Ṣé wọn kì í ṣe alákọ̀ọ́kọ́, kì í ṣe ẹlẹ́ẹ̀kejì, kì í ṣe ẹlẹ́ẹ̀kẹta ẹ̀. And now ó ti wà clear sí mi pé this cannot be the last time. Because wọ́n sọ fún mi títí, èmi ni mi ò gbọ́. Wọ́n sọ fún mi, wọ́n ní pé fàwọ̀rajà ni ẹ̀. Àtìgbà tó jẹ́ pé o ti fẹ́ mi sílé yìí tí mo ti máa ń gbé cosmetics tó yẹ pé kò sí cosmetics tí mo mú wọnú ilé tó yẹ pé o ò mọ orúkọ ẹ̀. Àtìgbà yẹn ló yẹ kí n ti wò pé irú ọkùnrin wo gan lélẹ́yìí. Ọkùnrin tó jẹ́ pé tí máa kí n tó lo cleanser ilé, òun náà máa sọ pé òun fẹ́ lò. Tí n bá lo this particular cream, òun náà ló máa fi para. Who does that? Ṣùgbọ́n èmi feel pé ó máa change. Gbogbo pàtó ń sọ fún mi pé fàwọ̀rajà lẹni tó fẹ́ fẹ́ yìí, àmọ́ mo pẹ́ everybody ló ní past ẹ̀. Mi mọ̀ pé past ẹ̀, present yìí ni, ó dẹ̀ tún ṣì máa di future. You now know what? Mi ní jẹ́ kó yà mí wèrè, mi dẹ̀ ní jẹ́ kó sọ mí dẹ lẹ́jọ́ wẹ́wẹ́, because bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ lélẹ̀ tó bá yá wá lóbìnrin ya wèrè. Àìmọye àwọn tó yẹ kó wà láàárọ̀ ọkùnrin náà ni. Kó tó wá dé pé ó máa ṣe mí léṣe, máa fi ẹ́ sílẹ̀, máa kúrò níbẹ̀.
You see, o lè máa fi pass mi máa fi haunt mi. Tó ti gbọ́? God. Ah!
Balance equation lẹ́nu láti lò bára yín pẹ́pẹ́pẹ́pẹ́. Àní 2K4 lẹ́jọ́ nílò láti bára yín gbé.
Ọ̀rọ̀ ẹ̀ ti sú mi. Ọjọ́ wo la ṣe máa rí? Eh? Business lẹ́ni, trip lọ́la ni. Àwọn family ẹ̀dẹ̀ ti ń disturb mi. Tẹ́lẹ̀ bá máa sọ̀rọ̀, wọ́n máa ní, "Ah, kí ni reason tẹ̀ ṣe ti bímọ?" Tí yẹn bá máa sọ̀rọ̀, the same thing. I am tired. Ah.
Ọ̀gá, ẹ máa wọlé. Káà, ẹ máa wọlé wá sí la tún gbàgbà bó ẹ ká.
Yàrá mo bá yín.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìrìn àjò.
Ṣé àlàáfíà mo bá yín?
Ṣé àlàáfíà làwa dígbín làwà bí òkè Olúmọ, nǹkan kan òyìn gín lára wa bó o ní ìrìn àjò.
Majek.
Fàṣẹk ẹ parí ẹni Majek Fashek ajókòó bí ẹni kúrú.
Ìwọ náà kọ́ rége náà wà lórí jíjẹ́ Majek.
Ẹ fi Majek sọ́dọ̀ tèmi torí pé ṣẹ́rí Majek ti wà, ọ gbọ́dọ̀ ní Fashek inú, torí mo fọ́ fún Majek Fashek tó dolóògbé nìyá àti bàbá mi fi sọ mí ní Majek látọ̀run, mo wá fi Fashek gbà lẹ́gbẹ̀ẹ́.
Ẹ Majek Fàṣẹ́kì gbà. Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin kí lẹ bá mú bọ̀?
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
O ò béèrè bóyá ẹrù wà nù mọ́tò tó bàbá mi kó sílẹ̀. O ò béèrè bóyá bá mi gbé nǹkan kan wọlé. Kí lẹ mú bọ̀ iná ni.
Ọ̀gá, èmi mẹ́yẹ̀ bọ̀ lápò ni. Ebi ńgbà tí n bá béèrè ń tẹ́ mú bọ̀ nẹ́ tẹ́ kọ́kọ́ ní wọ́n kú dúró sí mi, iná mi ò wá dán wàá béèrè pé tọ̀ ẹrù tó wà ń bẹ̀ kí n bá yín gbé wọnà lé lọ.
Tí màá ti náwó ò lè gbẹ́rù.
Àyìn tó bẹ̀ tí ń gba sálárì tá ń bí mi mélòó mélòó rú.
Ìyàwó mi lálejò ni.
Ayé ìwé sà, ṣé ẹ lájẹ ń bò lẹ ṣe mọ̀?
Pàtí omi ní kó ayọ́ kó ti gbóhùn mi kó ti wá pàdé mi.
Ọ̀tọ̀ ni òun àti ẹyin cross mi wọ́n wà nọlé.
Cross ẹ̀.
Àgbélébú mi.
O ò lọ kérúbù, o ò lọ sẹ̀lẹ̀, o ò dẹ̀ gbàgbélébù débi, báwo ló ṣe wá jíta lágbélébù báyìí?
Mo gbàgbélébú wá láti sẹ́yìn. Nígbà tí mo wá dẹ́kun àìmọ̀ kan pàdé ẹ̀ rẹ́gí ni. Ẹ̀yìn tómi ọ̀rẹ́ ìyàwó yín, òun ni cross mi tó wà nọlé pẹ̀lú ọ̀gá.
Tómi ni crush ẹ.
Òun ni làgbélébú mi kọ́lọ̀ tó fún mi ká má rí ni.
Jẹ́ ló ń sálárì ẹ̀.
Ẹ wo, ẹ má rówó.
Ẹ ó dẹ orí àwọ̀ ẹ̀, orí àwọ̀ ọmọ ẹ̀ bó ṣe rí.
Mo rí obìnrin
Ó kéré jù pé ó tiẹ̀ fẹ́ para, bí èrò pé para ẹ̀ máa jẹ́.
yóò rò rí, yóò forí para ẹ̀.
Ó fẹ́ fi para àwọ̀ ẹ̀ àwọ̀.
Ọlọ́run wa jẹ́ kó glow, kó glitter.
Máa check.
Pàṣẹk.
Èló sálárì ẹ̀ jẹ́?
Ẹ wo, Ọlọ́run ní gbọ́ bùkátà obìnrin o, ẹ má jáde tí mo ló ẹ yọ.
Ó dà ẹnu ẹ̀ ló wà ẹ́. Máa jẹ́, máa jẹ́. O ò ní máa ọmọ tó mú mọ́ kọ́nà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Ẹ sọ pé jìgìdá jìgìdá ẹ yọ. Tí máa sọ pé wàhù, ẹ sọ pé mad o.
Welcome, baby. I'm fine. I missed you.
You know I miss you more.
Oh.
Ẹ káàbọ̀ sá.
Oh, Tómi, báwo ni?
Dáadáa ni.
Ṣé wàá okay? Báwo gbogbo lé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé everything fine?
Fine.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dẹ̀ kú ìtọ́jú wa.
Ah, Ọlọ́run ló ń tọ́jú wa o. Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ àtàwọn madam. Àwọn kan lè ká ẹ́ a bá ti fẹ́ jáde, wọ́n máa wọ combination yẹn, ó ṣe wọ pink sórí blue, mo máa ń jẹ́ àwọn ló ń jẹ́ káwọn àdùn níta. You know what? Mo rí pé you guys are having a nice time. Jẹ́ kí mi ní lọ rest. I need to rest.
That's no problem. Ara náà fẹ́ sí.
God bless you. God bless you. All right, darling. Mo ń bọ̀. Alọ́ mo ń bọ̀.
Mo èmi kan tí ń lọ máa wọrí. Mo bá rẹ̀ ṣe ń kọ́. Mo jù sí ẹ̀ tán. Mi ò mú, mi ò mọ ṣe.
Tún gbé fóònù. Tí ẹ lábẹ́ mi. Wá. Kí ló tó gbé fóònù ìgbà tí mò ń kọ́lẹ̀?
So, ìgbà tó pè mí ńkọ́, kí ni kó ṣẹlẹ̀, mister?
Tẹ́lma, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Okay. Court ló send letter sí mi. Nǹkan tó dẹ̀ wà nínú ẹ̀, I don't understand mi mọ̀.
Oh, kò yé ẹ.
Kò yé mi.
Mi ò mọ̀ pé level of comprehension ẹ ti lò débẹ̀. Bóyá kó tún kà, tí ò bá dẹ̀ yé ẹ, kó wẹ́ni tó bá tún kàwé lẹ́gbẹ̀ẹ́.
Kí ẹ gbà mí, ẹ ra mi. Kí ni ìtumọ̀ gbogbo pálapàla ilé? Hey, bí a lè fi àjọ. Tẹ́lma, come here. Tẹ́lma, Tẹ́lma, kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà? Ẹ́?
Look, má pè mí lẹ́mìí. Ṣé o mọ̀ pé gbogbo ìgbà tó ń ṣe rádaràda, tó ń ṣe rédèrèdè ẹ̀ kiri? Mi ò stop ẹ. So do not even try to stop me now.
Tẹ́lma, you can't be serious. Yeah, you're joking, right?
Really? Watch me.
Tẹ́lma, Tẹ́lma, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà?
Kò yẹ kí wọ́n sọ no. Trust is the key. You have to trust your man. Never doubt him, whatever he says to you.
Ó dẹ̀ sọ wípé ẹ̀jà.
A níjà kankan ti tẹ́lẹ̀. Nǹkan tí mo kàn rántí ni pé a ní minor issue kan ní last week. A dẹ̀ ti resolve ẹ̀ láàárín ara wa.
Ní sùúrù. Ṣé o sure pé ẹ parí ìjà yẹn?
Oh yes, we did, but àǹtí, ìjà yẹn kò ń ṣe nǹkan tó lọ rẹpẹtẹ bẹ́ẹ̀. But mo rántí wípé ó ní òun rí mi pẹ̀lú obìnrin kan. Funny enough, obìnrin tó sọ pé òun rí mi pẹ̀lú ẹ̀, ìyàwó ọ̀gá mi ni. Tọ́gá mi ní pé kí n bá wọn lọ drop sílé torí pé mọ́tò ẹ̀ ní fault.
And what did you tell her?
Ah, mo explain everything fún un bó ṣe lọ mo ẹ̀yin náà mọ̀ dáadáa. Tó bóyá kò believe nǹkan tí mo sọ fún ni o. Ẹ kẹ́dẹ̀ máa wò àǹtí.
Láti ìgbà tí mo ti fẹ́, mi ò kì í ṣe oníkòbókòbó ọkùnrin. Ojú mi dúró sójú kan, so mi ò kì í ṣe oníranù. So nǹkan tó ṣe wá ṣe ògbélé tó ṣe fún mi, I don't just know.
Ok. Ìwọ ní sọ̀rọ̀, èmi máa pè.
Okay.
Màá béèrè lọ́wọ́ ẹ ìdí tó fi wúwa báyìí. Ìwọ ṣáà má gbé ara ẹ lẹ́mìí gbóná.
I'm trying.
Ìwọ fọkàn ara ẹ balẹ̀, màá pè, màá bá sọ̀rọ̀.
Yes, ma.
Kí ni kí n fún ẹ?
Mo tiẹ̀ ní appetite àti jẹun, but mo wà okay.
Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Àmín.
Èmi máa pè, ṣùgbọ́n.
Yes, ma.
Báwo di báyìí? Ẹ dá mi lóhùn. Tí mò ń pè ẹ́ léni, tí mò ń pè lánàá tó pick call mi, wá sọ pé òrí miss call mi ni.
Oh, sister mi, ẹ má bínú. Ẹ má bínú. Mo ti ń bẹ̀yìn látẹ̀kọ̀ náà ni, ẹ má bínú. Èmi náà láì. Èmi náà ṣàlẹ̀ ti rí i.
And secondly, níbo lo wà láti bí 3 days ago? Tí ọkọ ẹ pè mí, ó lò sí nílé, ó dẹ̀ sí lọ́dọ̀ mi. So bó ló wà?
Máyọ̀kún. Sister mi, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo wà jàre.
Ọ̀dọ̀ rẹ̀ ló wà. Gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀. Ìyàwó ilé lọ́dọ̀ rẹ̀ tó fi lé ọkọ ẹ̀ sílẹ̀. Ṣé kò ń ṣe pé wọ́n ọmọ ẹ̀ ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́? Dúnà kí ni gbogbo nǹkan tí mò ń gbọ́? Pé o send divorce letter sọ́kọ ẹ̀.
Ìtumọ̀ ẹ̀ ni pé mi ò wà interested nínú marriage mọ́. Ẹ wo, sister, ẹ má jẹ́ kí Máyọ̀kún dá yín ríboríbo torí ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ mọ nǹkan tó wà láàárín àwọn méjèèjì báyìí. The good thing ni pé ọmọ ò tí ì wọ ọ̀rọ̀ àárín wa. So ó easy fún wa láti part ways. Yeah, I'm not interested again. Èmi ni mo rò pé mo lè cope tẹ́lẹ̀, mi mọ̀ pé báyìí ló ṣe máa rí. Tẹ́ bá mọ̀ pé ṣì ń fẹ́ máa rí mi báyìí o, láyọ̀ àtàlàáfíà. The best decision mo take.
Wọ́n ti ń ṣe ẹ lọ́nà. Ṣùgbọ́n ó dàbí àwọn ọ̀rẹ́ tó ń tẹ̀lé ẹ̀ tó ń fún ẹ ní advice, wọ́n ti ń ṣe ẹ lọ́nà. Bó ló ti gbọ́ nù rọ̀ wá rí pé èèyàn kan kọkọ ẹ̀ sílẹ̀? Dá mi lóhùn.
Wo tolerance level oníkálukú ọ̀tọ̀. Bí mi ṣe wà yìí, mo mọ nǹkan tí mo lè gbà. Tí n bá fẹ́ wà sane, tí mo fẹ́ kórìí mi pé, tí mi fẹ́ kọ́kùnrin kan da orí mi rú.
Orí ẹ̀ ò pé, ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kó parun. Bó ṣe ń bá lọ yìí, Ọlọ́run má jẹ́ kó parun. Yes.
Sister mi, ẹ̀wọ̀, ẹ má jẹ́ kí Máyọ̀kún gbé yín lẹ́nu gbóná. Nǹkan tó fẹ́ achieve lórí, ẹ̀wọ̀, ẹ jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ jàre, ẹ jẹ́ ká sọ nǹkan mi.
Ṣé èmi àti ẹni ká fọ̀rọ̀ yẹn sílẹ̀ àbí?
Sister mi, èmi àti yín ṣáà ti máa ń ní discussion kó tó di pé mo fọ́kọ. Tí ọkọ ò bá dẹ̀ sí bẹ́ẹ̀, mo ṣáà lè sọ̀rọ̀ nǹkan mi.
I don't need your discussion. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kó parun. Bó ṣe ń bá lọ yìí, Ọlọ́run má jẹ́ kí kó parun.
Ṣẹ̀rí,
I don't want to hear anything, please.
nǹkan tí Máyọ̀kún fẹ́ achieve rí o, ẹ má yẹ kó gbé yín lẹ́nu gbóná.
Bọ́kọ bá sọ yes, kò yẹ kí wọ́n sọ no. Trust is the key. You have to trust your man. Never doubt him, whatever he says to you.
Dimeji. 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 Babe.
Darling, kí ló ṣe? Ó sùn ni.
Please, I need to talk to you.
Ah, ṣá a lè sọ lọ́la ni? Please, I'm very tired.
Oh, babe, please. Please. Dimeji.
Yeah.
Nǹkan tí mo fẹ́ sọ, ó lè bí ẹnu. I know you've been trying for me. Mo really appreciate it. And mi ò lè ever take it for granted.
But I want more.
Really? So, what is it that you want? Kí ló fẹ́ gangan?
Okay. Èmi kàn wò bóyá ó possible kó try láti reduce our trips and so that we'll spend more time together. I just want your attention.
Okay. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Nǹkan tó ń try láti sọ ni pé kí n fi iṣẹ́ lẹ̀, kí n máa jókòó sílẹ̀. Because I know that deep down you mọ̀ pé tí n bá lọ sáwọn trip yẹn, mi ò ṣeré lọ. Kí lẹ ṣe kí mo lọ kíyàn? Kí ló ń try láti sọ báyìí?
Well, I understand. Mo mọ̀ pé lóòótọ́ ni o ò ṣeré lọ tó bá lọ sáwọn trips yẹn, but please, I just want more of you. Jẹ́ kí èmi àti ẹ náà enjoy marriage yìí now. For the sake of this marriage, please.
Okay. So tó bá béèrè nǹkan lọ́wọ́ mi tí n bá fún ẹ, kò ní fàjà.
Kí ló dé now? Kí ni mo sọ tó le tó le now?
You know what? Mi ní waste time lórí ọ̀rọ̀ ẹ̀. Because ẹni tó bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ sí wọn léèyàn burúkú lọ́kọ ẹ̀. Mi dẹ̀ ní jẹ́ kó sọ mí lẹ́nu. I mean, come to think of it, why would I even leave my job because mo fẹ́ fún ẹ láttention? Wàá béèrè gbá, màá fún ẹ, wàá náwó sí àwo, màá fún ẹ. Now wàá sọ pé kí n gbọ́ attention kan. What is your own definition of attention? See, Rọ́lákẹ́, má jẹ́ ká jà o, má jẹ́ ká jà o. Ah, one of the things mo kọ́ ti pọ̀ kọ́ dá ọmọ mi lójú yẹn. I thought you were going to say something else. Má jẹ́ ká jà, mo fún ọmọ bàbá ẹ. Can I sleep now?
Di méjì.
Oh, ó dàárọ̀.
Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù sí i.
Fún attention wo? Fẹ́ lo owó ẹ ká ara wa iPhone. Ká kókó ládùúgbò táwa kú. Fẹ́ mọ́tò ara fún ẹ nínú fún attention. Ó fi ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù sí i.
Ọ̀rọ̀ yìí surprise mi gan. Ṣó lè tó yẹn ni?
Ọ̀rẹ́ mi, I no go lie to you, ó lè jù bẹ́ẹ̀ lọ. Èmi fúnra mi, ó yà mí lẹ́nu gan.
Wow. On what grounds?
Ó ní pé adultery.
Adultery.
Telling you.
Pàdé mi, tell me something. Ṣóòótọ́ ni? Ṣóòótọ́ ni?
You for real? Ìwọ tó jọ̀rẹ́ mi ò believe mi, ò gbà mí gbọ́. Tí mo bá ń parọ́ fún ìgbà ṣe máa parọ́ fún ẹni. Wọ́n dẹ̀ ní pé ó di dandan kí n acknowledge letter táwọn court send.
Oh, yes, òótọ́ nìyẹn. O ní láti acknowledge o. Because ilé ẹjọ́ máa ń believe pé ẹ ti exhaust all the conciliatory means. You know, pàdé mi, you don't have a choice o. O ní láti acknowledge.
Okay. Yeah. No wahala.
Báyọ̀.
Rọ́lákẹ́.
Hey.
Ọ̀rẹ́ mi.
Hi.
Jẹ́ kí èmi wọ ní ọ́fíìsì.
Ẹ màmá kọ̀lẹ̀. All right, thanks. Ṣé.
Ah, ah, ah.
I can't believe this.
Hey, God.
Wait, wait, wait. Is this you?
Ah, ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àwàdà yẹn. You will never change. Of course, èmi ni now.
Rọ́lákẹ́. Are you serious?
Kí ni?
Wow. It's you.
Good to see you.
Good to see you too. How are you?
I'm fine. Kí ló wá ṣe ń bí?
Mo wá rí ọ̀rẹ́ mi tó wọlé yẹn.
Oh, okay.
Ọ́fíìsì ẹ̀ wá mi báyìí, ọ̀nà ni mo wá rí bí báyìí.
Ah, funny enough, this is my office too.
Are you for real?
Mm-hmm.
This place?
Yes.
Man, you are a big girl, oh.
Kí ni? Hey, o lè ever change.
Ah, oh, really? Ẹ ṣe wá dà kéèyàn change ni.
I know, right? It's cool.
Okay, let me have the number.
Oh, okay, my number.
Yeah.
Okay, you what typed it for me, so let me just type mine too.
Yeah, okay.
All right.
All right. I'll give you a call. And wait, oh, how is family and everybody?
Fine. Everybody's fine. Is she?
And one more thing, can I at least get a hug?
Of course, sure, why not?
I can't. Whoa. Thank you.
All right. Okay.
Take care. I'll call you.
All right.
All right.
I am sorry to disappoint you. Mi ò regret it at all.
Jóná, kí ló gain láti ìgbà tó ti lọ? Yes. Kí ló gain? You think the guy will wait for you? Definitely, he will move on. Sọ fún mi, kí ló gain? Sis.
Peace. I gained my peace. Mi ò lè continue láti máa stay nínú abusive relationship torí káwọn èèyàn lè máa rò pé mo ní perfect marriage. Àbí kọ́ máa rò pé role model couple lèmi àtọkọ mi. No. No. It is called self-respect. So, mo ní láti jáde kúrò nínú abusive marriage tí mo wà.
Abusive. Jóná, ṣó fi nǹkan gba ẹni àbónú ẹ̀?
Kò nà mí, kò dẹ̀ lè nà mí. Ṣùgbọ́n kò dìgbà tó bá ń tó nà mí kó tó di pé a máa sọ pé mo wà ní abusive marriage. Ìgbà tó ti ń deprive me of my inner peace, tí mi ò ti ní ìfọ̀kànbalẹ̀ mọ́, the relationship has become abusive. Yes. And there are better guys out there. Ká tiẹ̀ wá sọ pé mi ò rí better guys. Yeah, mo tó fúnra mi. Mo tiẹ̀ fẹ́ sọ fún yín gan, mo ń rò láti travel out of the country.
Really?
Yeah. I need it. I need a change of environment for my sanity.
Ó dàbí o ti decide nǹkan tó fẹ́ ṣe lọ́kàn rẹ̀. Mo kàn tó pè é pé àsọmọ ìyá. Yá mo tún lè bẹ́ẹ̀ sọ, bóyá o máa gbọ́. Wọ́n á rí i pé kò sí kí n sọ láti èní dọ̀la, o ò lè gbọ́.
Ó lágbára
Ṣé tọmọ ìyá méjì bá wọlé tó bá bára wọn sòótọ́ ọ̀rọ̀? Òun ló máa rí tó máa bọ́ síta tó máa lejú bọ́ta. Tó bá jọ rẹ́rìn-ín, wọn ò bára wọn sòótọ́ ọ̀rọ̀.
Bolólùfẹ́ méjì pàdé ara wọn, àfi kí wọ́n gbọ́ra wọn gbọ́.
So, you can do whatever anything you like.
Ìyẹn nìkan ló lè mú wọn borí àdánwò yẹ.
I wish you the best of luck.
Ẹ ṣé gan, sister mi.
Nítorí wípé èṣù ń dọdẹ, kò fẹ́ ibi tó ń dùn.
Mo mọ̀ pé with time, ẹ̀yin náà á agree pé best decision mo took.
Ẹ̀yin olólùfẹ́ jọ̀wọ́ ẹ fúnra.
Tó bá mọ̀ pé o fẹ́ jẹ anything, tètè sọ fún mi sí kí n pe boy yẹn kó tètè order tiẹ̀ náà.
Ẹ ṣé, mo jẹ. Ilé tẹ̀ ó dáná, mo ti gbèdé.
Okay, mo gbọ́ ẹ.
Sorry, ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
Oh, really? Okay. What's that?
Okay, you've not told me anything about your family.
Yeah, I was. No, we are no more together. I just papọ̀ mọ́.
When? How did it happen?
Actually, she left and tó bá rántí ọjọ́ tá a pàdé padà yẹn, orí ọ̀rọ̀ ẹ̀ ni mo wà lọ́jọ́ yẹn.
Ah, no wonder. Èmi náà notice look ẹ̀ pé it was somehow, but mo mi ò fẹ́ kọjá àyè mi. I'm so sorry about that.
No, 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 no. It's okay, it's fine.
I'm sure.
So, how is everything? How is everybody?
Everybody well.
Your husband?
It's fine.
Your children?
Oh, oúnjẹ tẹ́ ọ́dà náà ni wọ́n ti gbé dé yẹn. Tó bá pàwọ́ náà ti lásán nìyẹn.
Àbọ̀ oúnjẹ mi ni now. Oúnjẹ mi ni, báwo ló ṣe kàn ẹ́? O ò fẹ́ anything, so kò kàn jókòó bẹ́ẹ̀ kó máa wò mí tí má ṣe ń jẹun.
Ah, ẹ pẹ̀lẹ́.
Where is this boy now?
Ṣé wàá okay?
Àdúpẹ́. Ẹ mo sọ nǹkan kan fún yín, mo ní ẹ má máa pè mí ní bàbá mọ́. Nígbà tó lu ewu lórí ọmọ mélòó mo ti bí ẹ máa kó lu ẹ ń bàbá.
Ṣé ọkọ mi ti dé ni?
Ah, ọ̀gá ti dé. Kódà ẹ dákun, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ jẹ́ ń ja yín tán, ẹ jẹ́ ń rẹ́ yín kutukutu. Ṣé kìí ṣe pé ẹ̀yin àti ọ̀gá ẹ ní misunderstanding àbí ẹ ní àwọ̀ kankan?
Ah, mi ò understand. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin torí tí mo ṣàkíyèsí ni wípé nígbà tó ga ó gba mọ́tò báyìí, wọ́n gba mọ́tò wọlé bí wọ́n fàyàwọ́ ni gbáà lójú wọn ń tunẹ́ ló ń yọ bí ẹkùn ni mo ń gún wọn ni wọ́n bínú wọnú ilé lọ.
Lọ́kọ mi náà. Kí ló dé?
Èmi ọmọ wọn máa lọ jẹ́ pé ẹ̀yin àti wọn níjà, wọn wá ń para lẹ̀.
Okay.
Mọ̀kàn ní rẹ́yìn sí ni o. Ẹ̀yọ́ jìgìdá wàhù máa do gbogbo ń tó lù ẹ sọ́ọ̀lẹ̀ náà, wọn ò yọ nǹkan kan. Ẹ wọn jọ ọ̀gá ọkùnrin, bí ọ̀gá ṣe gùn tó bẹ́ẹ̀ ni wọ́n ṣe lawọ́ tó.
So, reason nìyẹn àbí? I mean, reason tó fi wá distracted nìyẹn. Bó nǹkan? Eh? Reason tó fi ní divided attention láti finally rí ni àbó nǹkan?
Babe, I don't understand what you're trying to
You don't understand what it is. Stop pretending. Cut the pretense now. Kí ló pretend fún? Ṣé bó ti post ẹ̀ sí Instagram? I mean, olórí láyà o post ọkùnrin tẹ́fẹ̀ gbẹnu sọ́nà ilẹ̀ nígbà wo dẹ̀ post ẹ̀ sí Instagram. Knowing fully well pé o ní ẹbí bẹ́ẹ̀, èmi náà dẹ̀ ní ẹbí tó máa rí, o ò dẹ̀ bẹ̀rù, kò fi ẹ lọ́wọ́ láti post ọkùnrin pé ẹni ìfẹ́ kan ẹnu báyìí, o dẹ̀ post pictures orí Instagram, o dẹ̀ wọ́n dẹ̀ tẹ like sójú ẹ̀, o dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé ọmọ ẹgbẹ́ ìfúnyàwó lé ní àbí what is going on with your head?
Calm down now. Ah ah, ọ̀rẹ́ mi lásán ni bọ̀bọ́ yìí now.
Oh, lecture me.
Okay, fine, ex mi ni. But tó bá ní anything tí mo hide from you, mi ò ní sọ fún ẹ in the first place.
Ẹni sọ̀rọ̀ gbẹgbẹgbẹgbẹgbẹ oṣù gbogbo sọ̀rọ̀ obìnrin sọ̀rọ̀ yẹn o lanu stupidity there who's you are sounding retarded. Ex ẹni, that's the more reason you go start now. O ṣe bá ya picture lórí bẹ́ẹ̀dì kẹ́kú bọ́ sí òkè ìyá kẹ́ post ẹ̀ all because it's your ex. That is, you are looking for a way to cover all this your silly silly excuse and Bẹ́ẹ̀ni kí fún àlẹ́ nu ẹ̀.
Will you keep quiet?
Di méjì, di méjì, kí ló ṣe tó ń gbójú ẹ̀ pariwo? Ṣé mo pàtẹnu géètì ni mo ti ń gbárùwẹ̀ ẹ̀ méjì ṣá? Tó ń bá tiẹ̀ ń pariwo, ṣé kò yẹ kí wọ́n gan try láti calm ẹ̀ down? Instead, wọ́n náà ń bá ń pariwo.
Tó bá ní kí wọ́n mú frustration wá, I mean, bunch of frustration will work out here. That is frustration going out. I mean, how can my wife, you are oh why by now, you saw my wife, my own lovely wedded wife, walking out on me, ò dẹ̀ ní nǹkan ṣe sí. Ṣé kò yẹ kó pọ̀ tí ò bá kí sára lé kọ́? Ìyàwó mi walk out on me and many other things. Listen, my pride has been punctured. Mo dẹ̀ ń gbà mọ́ra. Kò lè yẹ, kò lè yẹ.
Ìdí méjì, ṣé mo pé bó ṣe bínú yẹn sí, bó ṣe bá ń pariwo, tó bá lọ wà out of control, tó bá lọ nà ọmọ lọ́mọ, tó bá lọ kú sí ẹ lọ́wọ́ ńkọ́?
Oh, better. I don't mind kó kúkú máa lọ. You don't know what I am going through. Wo mo tọkọ ṣe o, mo tẹ̀mí lọ lórí orí òdìdí láíláí, nǹkan tí mi ò dẹ̀ nígbà mi ò nígbà ni. Tó bá ṣe bẹ́ẹ̀ lè wọ́n ṣe bẹ́ẹ̀ lè tiwa. I will not take it. Mi nígbà. Tèmi yé mi.
Ìdí méjì, whatsoever it is, ṣáà ní sùúrù.
Imagine. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti ní sùúrù. Mo ti gbọ́. Láyé never.
Ọ̀rẹ́ mi, nǹkan tí èmi máa kàn sọ fún ẹ ni pé kó máa ní sùúrù.
Sùúrù every time. Sùúrù work mọ́. Bọ̀bọ́ yìí kàn fẹ́ frustrate life mi. It's getting too much. Mi ò dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Èmi tiẹ̀ mọ nǹkan tá a máa ṣe. But before then, you need to rest. Eh, ìwọ náà wò now, it's so obvious pé o ò sùn.
Babe, how do you expect me to sleep? Báwo ni mo ṣe máa sùn nígbà tọ́kàn mi gan balẹ̀? Eh?
Wo, èmi tiẹ̀ ní oògùn oorun kan tí mo máa ń lò tí n bá ti wà stress. So màá fún ẹ sìn kó lè lò. Wà á dẹ̀ rest dáadáa. But before then, jẹ́ kí n bá ẹ dáná kó lè jẹun. Ṣó ti gbọ́?
Ṣé mi ò máa ṣe mistake in life mi báyìí?
Come on. Má sọ̀rọ̀ òdì síra ẹ mọ́ náà. Mo tẹ̀ má ìwọ tẹ̀ má wọlé, mo ń bọ̀. Ṣó gbọ́?
Ìfẹ́ o, ìfẹ́ dùn olóyin, olóyin, ìfẹ́ o, ìfẹ́ dùn olóyin, kò sí báwọn àtẹnu ṣe lè jà tó. Wọ́n ó padà rẹ́ ni.
Ká má bàa ké. Èdùmàrè má fi lé mi lé ẹ lọ́wọ́. Ojú àánú rẹ̀ wò mí o. Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù sí i.
Ló wà bẹ́ẹ̀, ilẹ̀kùn wà ní ṣíṣí o. Máyọ̀kún, báwo ni?
Ẹ kọ́ ẹ̀.
Rọlẹ̀ o.
Dáadáa ni wa.
Ò ń bèrè ọ̀rẹ́ ẹ.
Bẹ́ẹ̀ ni wa.
Ọ̀gá.
Major, major.
Bẹ́ẹ̀ tí ẹ rí, tó bá ti gbóhùn ẹ̀ báyìí. Ẹ káre, Ọlọ́run àwọn òyìn pọ̀. Ṣe jẹ́jẹ́, kẹ̀dẹ̀ kọjú mọ́wé yín. Ṣó ti yé yín sí tẹ bá kàwé, tẹ níṣẹ́ lọ́wọ́, then ẹ lè ṣe nǹkan tó bá wù yín gbà ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín.
Yes, ma.
Ẹ ṣé.
Ṣé gan ma?
Ẹ má pẹ́.
Yes, ma. So, where is supposed to be? What now? So I don't know. Mi ò mọ̀ nǹkan tó ń ṣe ẹ́, but anything máa ṣe, just tell me. Sorry, babe. Come in there.
Okay, dear.
Ìfẹ́ mi. I know. I just dey sleep. Ah, how can you say that? Sorry, bí mo ṣe wà yìí, bọ́lọ́run ṣe dá mi, irú ẹ̀dá tọ́lọ́run dá mi, mo ń ṣe ọkùnrin tó máa ń ní ojú méjì. Ìwọ ni mo love, mi ò dẹ̀ lè cheat pẹ̀lú anybody. I love you so much. Okay, babe, I'm going to call you later. All right, babe. Mwah, mwah. Mwah.
Nice one. So, wípé o kàn ń tàn mí jẹ lásán ni.
Babe, but ó yẹ kó lè understand now.
Eh? Understand what? Wípé a kàn bára wa lájọṣepọ̀ lásán without any serious relationship.
Ọ̀gá, kúrò lórí ẹ, kí ló ṣe ẹ́?
Really?
Ah, mo dẹ̀ ń fóun ẹlẹ̀, mo fi ń bá ẹ sọ̀rọ̀, dẹ̀ tún ó fẹ́ máa ṣe bí girlfriend àbí kí ló ṣe ẹ́?
Well played, well played. Eh? So, o tẹ̀ tí wá grow wings by.
Ọ̀gá, kúrò lórí ẹ̀ jọ̀ọ́, fi mí lẹ̀, má bà mí lójó wèrè, fi mí lẹ̀.
Ah ah. Àṣé bí wọ́n ṣe ròyìn ọmọkùnrin yìí ló ṣe rí.
Báwo ló ṣe ròyìn ẹ? Ẹ báwo ló ṣe ròyìn ẹ, kí ló ṣe ẹ́?
Very good.
O irú ẹ̀rí olùbí tọkùnrin ti ṣe irú ẹ̀rí. Ẹ bá sọ̀rọ̀, ilé fẹ́ máa ṣe bí girlfriend, kí ló ṣe ẹ́?
Ah ah.
Ó lọ náà. Bẹ́ẹ̀. Ah. Take.
Thank you.
Say so. O tiẹ̀ mi, ó mọ ìgbà tẹ́mi fúnra mi ti long láti rí ẹni tí màá máa call ẹ, tí wàá máa fún mi ní series of excuses pé ẹ mo bá mummy lọ ibì kan, mo bá mummy ṣe kinní kan, I'm doing something, you know.
Má bínú, òótọ́ ló sọ, but you know it's not my fault. Don't worry, I'll make it up to you in no time.
Whose fault? Really?
Yeah, I promise.
You do?
Mm-hmm.
Okay.
All right.
Not.
Stop.
What?
Babe, stop, stop.
Stop what?
I can't do it.
You can't do what? See, Rake, don't even start. Don't even start with me now. So, one more time, tèmi àti ẹ ti ń date ara wa. Mo dẹ̀ ti ń dúró láti jọ ìfẹ́. So now you are telling me you can't do it, you can't do it. Just tell me, what are you trying to do? What are you trying to insinuate now?
Babe, calm down. Eh? Anytime ìgbéyàwó bọ̀ wá bá kò kí n garùn. And this thing you're talking about, nǹkan tó máa máa jẹ títí láì.
Forget that story jọ. Nǹkan tí mo máa jẹ títí, no, oúnjẹ alẹ́ Olúwa ni. See, I don't even want to hear that story again. I don't want to hear it anymore. Ó ti sú mi. Nǹkan tí mo gbọ́ all the time, so I don't want to fucking hear it anymore. So wait, wait, wait. Ṣé ọ̀dẹ̀ ló pè mí àbí? Okay, fine, fine, fine.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló love me bó ṣe máa ń claim, do what I want. Nǹkan tí mo fẹ́, like right now.
Babe, do you know what I just realized just now?
I don't know.
They will love me ni. Because tó bá love me, ma respect decision mi. How can you tell me to do what I don't want to do?
Oh.
Yes. Tó bá dẹ̀ love me, bóyá please let me just take my leave.
Ìgbéyàwó lágbára, ó lágbára, ó bàkà fi sùúrù sí i.
Rọ́lákẹ́. Eh, good. Perfect. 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 Ṣé mo wá jẹ́ ṣé mo try to láti jọ yìí?
Olólùfẹ́ méjì pàdé ara wọn, àfi kí wọ́n gbọ́ra wọn gbọ́.
Máa fún mi ní excuse, the same excuse all the time.
Ìyẹn nìkan ló lè mú wọn borí àdánwò.
Just go.
Yeah. Nítorí wípé èṣù ń dọdẹ, kò fẹ́ ibi tó ń dùn. Ẹ̀yin olólùfẹ́ jọ̀wọ́ ẹ fúnra.
Máyọ̀kún, ṣó máa sọ pé o rí call mi? Okay, fine. Ó tiẹ̀ possible kò má rí mi, but ó máa ní o rí miss call mi débi kó máa fi return ẹ̀, àbí?
Ìgbà tí mo wá rí missed calls ẹ ńkọ́? No. Ìgbà tí mo rí ńkọ́, kí n lọ jump láti orí Third Mainland Bridge àbí kí n dẹ̀ para mi torí pé ó pè mí?
Mayor yìí ṣe.
Babe, don't worry, just stay out of it.
Hey, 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 hey! Àti ìdọ́dọ̀ yín, sister. Babe, kí ló ń ṣẹlẹ̀ fún ẹ? What's that? What's all this? What's this?
Kí ló jọ lójú ẹ? What does it look like? Àbí crime wà bí kẹ́ ọ̀hún àti girlfriend ẹ̀ kan wà nílé kan máa ní nice time ni.
Eh?
You heard me right.
Girl, what? Wá aṣọ tiẹ̀ tí wá lé débi pé o tiẹ̀ wá ní respect kankan fún mi mọ́, like kò sí regard kankan fún mi mọ́. Eh?
Kí mi ní respect fún ẹ. Èmi kì í ní respect fún ẹ. Ta ni ẹ tí mo fẹ́ ní respect fún ẹ? You see, mi ò ní time for gbogbo àwọn unnecessary pamper yìí mọ́. So I don't have the time for all of this. Tó o bá lè fún mi ní nǹkan tí mo fẹ́, so what are we doing together? Kí ni nǹkan tá à ń ṣe papọ̀ kó kálukú máa lọ?
Babe, I really do not understand what you're trying to say. Like, are you trying to break up with me?
Kò sí bí ìṣòro ṣe lè pọ̀ tó.
Oh, you still don't get it right, abi? Maybe.
Àfi kẹ́ gbọ́ra yín yé ọkọ tìyàwó.
Yeah.
Torí kò sígbéyàwó kan tó ṣùwọ̀ rẹ̀ kún. But with a lot of trust, love can conquer.
Just some kind of
Ẹ jẹ́ kó mi ìfẹ́ máa ṣàn.
I just told you now.
Ká ẹ má bàa ké.
Àwọn ráńgọ́lì ẹ̀
Èdùmàrè má fi lé mi lé ẹ lọ́wọ́.
Rángọ́lẹ̀ tó kọ́ra mi tó dẹ̀ wà mí.
Ojú àánú rẹ̀ ò mọ́.
So are you angry now?
Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó bàkà fi sùúrù sí i. Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó bàkà fi sùúrù.
Rọ́lákẹ́, Rọ́lákẹ́, kí ló ṣẹlẹ̀? Èwo ni gbogbo eléyìí tó ń ṣe? Ah, torí pé oróbìnrin mi pẹ̀lú Máyọ̀wá ló ṣe ń ṣe báyìí. Ayé ò lè tó báyìí o. Dúró náà, ṣó fẹ́ para ẹ ni? Ṣó fẹ́ para ẹ dànù nítorí ọkùnrin kan ni? Bó ṣe fẹ́ wùwẹ̀, òun ló ti wù yẹn. Ìwọ ni kó wá gbọ̀n bàtà ẹ, kó move on.
Mọ́mí, kí ni mo ṣe fún Máyọ̀kún? Kí ni kò sí mo ṣe fún kọ̀ọ̀kan tó fi pé kò sí mo deserve lélẹ̀? I didn't do anything now.
Ó nídìí ẹ o. Kò yẹ kó ronú bẹ́ẹ̀ yẹn torí ò nídìí ẹ. Ìwọ ni kó wá múra síṣẹ́ ẹ. Better person will come around. You are a beautiful girl. Tọ́lọ́run bá dẹ̀ kọ yín pọ̀, no matter the barrier, ẹ máa padà fẹ́ra yín ni. Ẹnìkan kan má gbé sí mi lọ́rùn tó ronú.
Nǹkan tẹ́yìn máa sọ nìyẹn àbí? Nǹkan tẹ́yìn náà máa sọ.
Ẹ ronú.
Àǹtí mi, kí ni meaning gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí? Ẹ wo, tá bá ní ká wo dídùn ìfọ̀n, a máa máa ọ̀rá dé egun.
Ẹ ní gbogbo ilé rárá. Bọ́dà Máyọ̀kún ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé everything tó bá ṣẹlẹ̀ láyé yìí, Ọlọ́run mọ̀ sí o.
Ayọ̀, ṣé wo rí nǹkan tí Máyọ̀kún ṣe fún mi ni? Ah ah, ó ṣàmọ́ àtọdún tèmi àti Máyọ̀kún ti ń bá bọ̀. Ó dẹ̀ dédé fi mí sílẹ̀ all of a sudden just because I told him I can't do what he asked me to do until our wedding night. Ah! Máyọ̀kún wọ̀ mí lẹ̀. Ah!
Àǹtí mi, a ní ẹ má ronú mọ́. Kí lẹ tún fẹ́ gbọ́ lẹ́yìn nǹkan tí mummy ti sọ fún yín? Bẹ́ẹ̀ ṣe ń ronú for some days, ó ń banú mi jẹ́ gan. Ṣé ẹ mọ̀ pé mi ò kí ń dá sí gbogbo nǹkan bí eléyìí? So I just have to talk to you. Mi like bẹ́ẹ̀ ṣe ń ronú yàtọ̀. Okay, fine. I know what to do. Mo ń rò pé bí a ká jáde àbí ibo lẹ máa like láti lọ.
Owó jáde.
No, let me suggest maybe like cinema or mall. How far?
So don't
Ẹ tiẹ̀ smile, just smile.
If you insist. Ah, but Ayọ̀, ó tóbi lọ́wọ́ mi gan ni.
Ẹ má fi kòkò tó fọ́ yangàn nítorí kò sàǹfààní tí ó ṣe ní. You cannot eat your cake and have it. Kò sẹ́ni tí ó fòkò kan pẹ́yẹ igba lórí igi. Ẹni lẹ́kùn méjì yóò padànù gbogbo wọn. Ẹni lẹ́kùn méjì yóò pàdánù gbogbo wọn. Ẹ má lẹ́kùn méjì ò ká ẹ má bàa pòfo. Ìfẹ́ o, ìfẹ́ ìfẹ́ dùn olóyin olóyin. Ìfẹ́ o, ìfẹ́ dùn olóyin. Kò sí báwọn àtẹnu ṣe lè jà tó. Wọn ó padà rẹ́ ni ó ní. Ó yẹ ká kíyè sára. Ìfẹ́ olólùfẹ́ méjì. Ìfẹ́ dùn olóyin. Torí pé ìfẹ́ o, ìfẹ́ dùn olóyin. Kò sí báwọn àtẹnu ṣe lè jà tó. Wọn ó padà rẹ́ ni. Kò sí bí ìṣòro ṣe lè pọ̀ tó. Àfi ká gbọ́ra yín yé ọkọ tìyàwó.
Ìdí tó fi ṣẹ̀dá kú, Ọlọ́run nìkan ló yé. Tí ò bá ṣe kóun ló mọ̀, èmi ló ṣe tí àwọn kú náà. Ìdí tó fi ṣẹ̀dá kú, Ọlọ́run nìkan ló yé. Tí ò bá ṣe kóun ló mọ̀, èmi ló ṣe tí àwọn kú. Ẹ káàárọ̀, mo sì ṣẹ̀ fẹ́ parí ẹ̀ náà ni o.
Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ n balance eléyìí tó kù. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí gate.
Ẹ wò mí. Ẹ̀yin, mo fẹ́ bi yín lọ́rọ̀ kan. Pẹ̀kẹ́ kan fún mi lásìkò díẹ̀.
Ẹ wò, mi ò ní time, mo ń jáde.
Ẹ mo mọ̀ pé ẹ ní time, kódà kẹ́ má lọ lásìkò bó jẹ́ corporate bíntín ẹ̀yin ẹ fún mi torí mi fúnra mi wọn nígbà time yín, mo fẹ́ sọ brief ni. Ẹ gbọ́. Go ahead. Ẹ dákun, kí ni n tó lè ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ọ̀gá náà lè tí ń fa gbọ́n mi sí omi ò tó èdè àìyedè láàárín ara yín? Òun mo fẹ́ mọ̀.
Oh, okay. Tẹ bá wà mọ̀ yẹn, ẹ máa lọ bá mi bẹ̀ àbí?
Irọ́, kì í ṣe bẹ́ẹ̀. Mélòó lára tèmi tèmi ó lọ bẹ̀ wọ́n. Èmi wò pé wọ́n lọ sọ fún ẹ̀yin àwọn pásítọ̀ àbáwọn àáfà àbáwọn àgbàlagbà tó wà ní àdúgbò pẹ̀tọ̀ kí wọ́n bá wa ṣàdúrà, kí wọ́n bá wa pẹ̀tù sẹ́yìn méjèèjì ń kó kí wàhálà ó má ṣẹlẹ̀ mọ́.
Ẹgbẹ́ mi yìí sàn jàre. Ah ah, kí lẹ̀ ń sọ? Ah, ó dàbẹ̀ ni pé iṣẹ́ yìí ó ti wá rọ̀ yín lọ́rùn gan-an débi pé ẹ ti ráyè tẹ̀ fi lè máa tẹnu bọlẹ̀ kiri àbí?
Rárá, rárá.
Because kí ló kàn yín pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé?
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ti ń bẹ́ gan o.
Ẹ má bínú.
Ah, ẹ ti ríṣẹ́ sílẹ̀ kù. Ẹ ó ẹ lọ ṣí gate fún mi jàre.
Irọ́, èmi ò mọ epo ta débi pé ǹdẹ̀ máa tẹ po.
Please.
Mi ò máa tàtà débi pé ǹdẹ̀ máa tata. Géètì nìkan náà ni.
On your
Yeah. Mm-hmm. Let her in. Thank you. Oh. Oh, come in. Hi, babe. How are you?
Good.
You're looking good. Sit down.
Thank you. You're not looking bad as well.
Sit down. Sit down. How are you?
I'm fine.
I'm good. On a more serious note, babe, I really missed you so much.
Ṣé o pull legs ni?
Why it's my full legs? Eh? Look at me. I am really, really serious about this. I really missed you so much. Ọmọ kan máa ń sọ nǹkan kan fún ẹ pé if not that pé bóyá o ti marry, ó wù mí kí n fẹ́ sílé bí aya. But yeah, oníbọ́lọ̀ ṣe máa ń ṣe nǹkan ẹ̀. And you see, and I believe that èmi àti ẹ̀ a sì ní nǹkan papọ̀ ní everything will work out for me.
Máyọ̀kún, tí n bá sọ nǹkan fún ẹ, o ò ní believe.
Yeah. I like to believe, but what is it?
I actually feel the same way about you.
Oh, sorry, my bad. Actually, tí mi bá dùn ni mo máa ń feel báyìí and I'm really, really sort of words. Mi mọ̀ nǹkan tí màá sọ. It's okay, that's aside. Kí ni kí n offer ẹ?
I want you. Yes, you.
What? You had sex? Why would you do such?
I don't know how it happened. Ṣẹlẹ̀ náà ni.
That's a fuck up. Lẹ́ni tó jẹ́ wípé ọkọ ẹ ti ń fura sí tẹ́lẹ̀, òun ló wá lọ try gbogbo rubbish yìí pẹ̀lú. Eh? Why tó ṣe fẹ́ pọ́nra ilé gan-an? What's wrong with you?
Tómi, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé o fẹ́ sọ fún mi pé o mọ gbogbo nǹkan tí mo pass through ni? This guy doesn't have my time. Tí n bá dẹ̀ complain, ìgbájú ìgbámú ni. What am I supposed to do? Peace ni mo need now. And ibi tí peace wà nìyẹn. So,
I know. I understand you perfectly. But sorry, married woman ni ẹ́, and you have to act like one. Please now respect your husband. Well, I'm very sure that with time he's going to change. Yes, he will. Ṣòdẹ̀rí ètò sọ pé òun pọ́nlé náà, how do you know he's not deceiving you? Ó kàn fẹ́ máa tàn yín ni now. After all, òun náà ti ṣe nǹkan tí ò dáa fún ẹ náà. Ó ti sọ fún mi rí.
Okay, mo ti gbọ́ ẹ. But babe, you know it's not my fault in any way. It's not my fault.
It's not your fault, but just promise me pé irú ẹ̀ ò tún ní wáyé mọ́. They will try such again. Promise me, madam.
Mo ti gbọ́.
Ó wà lára ẹ̀. Jọ, it's not good. Kò make any sense. You're a married woman.
Ah, àti gbọ́ yẹn ṣe.
Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù sí i. Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù sí i. Bolólùfẹ́ méjì pàdé ara wọn, àfi kí wọ́n gbọ́ra wọn gbọ́. Ìyẹn nìkan ló lè mú wọn borí àdánwò yẹ.
Give me that phone.
Nítorí wípé èṣù ń dọdẹ, Kò fẹ́ ibi tó ń dùn. Ẹ̀yin olólùfẹ́ jọ̀wọ́ ẹ fúnra.
Òṣì tó ń ṣe. So ìranù tó ń ṣe rèé àbí? Ó wá dé tó ń yọ jáde tó wá reply text, àbí? He is just my ex. He is just my ex. My ex náà ilé àbí?
No, babe, I
So ẹ ti ní usual place ẹ ti ń pàdé. Ẹ ò ṣẹ̀ṣẹ̀ máa ti ń ra wọn fóònù. Olùkọ́ bá àwọn usual place wọn náà ń dáná àwọn kan.
No, I can no.
Ṣé ní ẹ ti ń pàdé àbí? Jọ jẹ́ kí n bèrè question kan, kí ni mi fi tẹ́ ẹ lọ́rùn? Jọ kí ni nǹkan náà tí mi fi tẹ́ ẹ lọ́rùn?
Báyìí sọ̀jọ́, ah, kí ló fi tẹ́ mi lọ́rùn? No, dá mi lóhùn, kí ni nǹkan tó fi tẹ́ mi lọ́rùn? Ṣé owó ni gbogbo nǹkan ni? Attention ni mo fẹ́. Yes! Ah! Ah! Ah!
Èmi ló bá.
Give me my phone! Give me my phone!
Wá mi! Ó yẹ wọ́n rẹ̀!
Ẹ ṣé ọlọ́pàá, gbogbo nǹkan tí mo mọ̀ náà òun mo sọ fún yín nì.
Well, ẹ ṣe gan ni.
Ẹ ṣé,
So ẹ̀mí pé kò jù bẹ́ẹ̀ lọ, àbí?
kò jù bẹ́ẹ̀ lọ.
Anytime tí a bá tún ti ní ìwádìí kankan, màá máa kàn sí yín.
Kò sí wàhálà.
Okay.
Ọlọ́run ó fún yín ṣe. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àmín. And mo fẹ́ kẹ́ wà available for me at any time.
Ẹ wò ó, ṣìgìdì lèmi, èmi ò rebi kan, ìyá yín náà lèmi wà. Ẹ ṣeun.
Ẹ ṣe gan.
Ẹ ká ẹ̀yin ọlọ́pàá, ọlọ́pàá.
Guys.
Ẹ̀yin ẹ wá, ẹ wá, ẹ wá sà. Ẹ̀yin, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín.
Ó dẹ̀ máa ran investigation wa yẹn lọ́wọ́.
Yóò ràn ẹ́ lọ́wọ́, kódà yóò tú húlẹ̀húlẹ̀ àti àṣírí ikú tó ga kú gangan yóò tú.
Oh, good. Carry on.
Àṣùkà.
Carry on, carry on.
Ẹ̀yin.
Ẹ má fi kòkò tó fọ́ yangàn nítorí kò sàǹfààní tí ó ṣe ní. You cannot eat your cake and have it. Sẹ́ni tí ó fòkò kan pẹ́yẹ igba lórí igi.
I'm trying to open it. Yeah. Please, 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 please.
Ẹ má lè kún ejò ká ẹ má bà á. Ìtẹ́lárùn bàbá ìwà.
Mayo.
Nání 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 òun ta nílà nání.
Kí ló sáré rí ọ̀rẹ́ bí o ti wọlé lọ
Máa fi wúrà rẹ̀ tàfàlà ká má bàa gbé pàǹdà lé lọ.
Nothing. Èrò kan ló run through head mi so it's fine.
Àìkíyèsára yín ló mú ìṣìwàwò.
Well, that aside, èmi àti ẹ mọ̀ pé ọkọ mi ti kú sí and we have to work towards our next plan.
Ó yẹ kó ń tó ní tẹ́ lọ́rùn.
So èmi kò feel bóyá ká travel out tí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ máa fi tán, you understand?
Ṣùgbọ́n ó fẹ́ fòkò kan pẹ̀yẹ igba lórí igi. Kò sẹ́ni tí ó fòkò kan pẹ̀yẹ igba lórí igi.
A dẹ̀ máa lọ bẹ̀rẹ̀ new life.
Ẹni lékún méjì yóò padà nù gbogbo wọn.
And babe, ṣé o mọ̀ pé àwọn family ọkọ mi wọ́n ti take ọ̀rọ̀ yẹn up gan gidi ni. Àwọn ọlọ́pàá dẹ̀ ti wà involved, so I don't want us to get involved now, you know what that means.
Ẹni lékún méjì yóò pàdánù gbogbo wọn.
Yeah?
Ẹ má lékún ejò ká ẹ má bà á.
You are funny. You are so funny. Can you just listen to yourself?
Ìtẹ́lárùn bàbá ìwà.
Okay, let me break it down for you.
Nání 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 òun ta nílà nání.
When I met you, òótọ́ ni pé, okay, like I wanted more.
Máa fi wúrà rẹ̀ tàfàlà ká má bàa gbé pàǹdà lé lọ.
But now, as it is now, I don't want anything. I don't want you. I don't want anything from you.
Àìkíyèsára
Nǹkan tí mo expect, tí mo rò pé ó lè pa wá pọ̀ sí kò ju pé ká jẹ́ ọ̀rẹ́ lọ. Please, jẹ́ ká end everything bye. I don't want to continue.
What do you mean? Like, kí ló ń try láti sọ?
Nǹkan tí mo try láti sọ fún ẹ ni wípé ìwọ tó lè wo tuntun tó pa ọkọ ẹ̀, sọ fún mi, mélòó ní ara mi tó ní pa mí? Ẹ́ jẹ́ ká filẹ̀ bẹ́yẹn, mi ì fẹ́ anything pẹ̀lú ẹ̀ mọ́. Just live my life alone.
Ó lékún méjì ó ti mú.
Fún kí ni? See, who are these men?
God bless you, because the same question tí mo ti ń bi wọ́n látàárọ̀ náà nìyẹn. Wọ́n kàn bájì wọnú ilé mi and wò mí bí báyìí now.
Gentlemen, see, I don't know you guys. I think you just walked into a wrong place. Kí lẹ̀ ń ṣe lé mi? Just please, I have somewhere to go.
Mr. Man, kí ló mọ̀ nípa ikú Mr. Demeji?
That was my husband. So why are you asking him? Kí ló ṣẹlẹ̀? Kí ló kan Máyọ̀kún?
Báwo ni ẹ ṣe kàn mí?
Ẹ má fi kòkò tó fọ́ yangàn nítorí kò sàǹfààní tí ó ṣe ní.
Ah, bàbá, kí lẹ̀ ń ṣe bí?
Ǹjẹ́ o.
Ṣé kò yẹ kẹ́ wà níbi iṣẹ́ yín ni? Will you go back to your duty post?
Excuse me, please. Who is this man?
Ah ah, Máyọ̀kún, Máyọ̀kún ọmọ ìyẹlẹ́kọ̀ọ́ ó di àyín nìsín ọmọ mímọ́ àbí.
Yes, do I know you? Do I know this man?
Ẹ ta ló rírí tẹ́ forú wọlé ilé ìwò, ilé ìwò lódò ọba èyí yẹ̀yẹ́. Ẹ̀yin ọlọ́pàá, gẹ́gẹ́ bí ohun tí mo sọ fún yín oje, àwọn ọ̀ka méjèèjì yìí, àwọn ni wọ́n polóore mi.
Pátá ni.
Èmi.
Pátá ọ̀bàlíngà.
Bàbá.
Bẹ́ẹ̀ ni aláàánú yóò rìn lọ ní yóò rà ńlá ni mo sọ bẹ́ẹ̀, ebi bọ̀rọ̀ náà yẹ ṣẹlẹ̀ rí.
Wọ́n fi sílẹ̀ gan, kí ló dé gan? Níbi èlò ìjọ. Mi ẹ̀ wọ́n fi sílẹ̀, kí ni gan? Diméjì! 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 Wọ́n ṣe rí mi, mo ṣe rí mi, wọ́n kú. Diméjì! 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 Lájúbọ̀, mo ṣeré mi. Wọ́n kú. Jọ̀ọ́, Diméjì! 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 Lájú! Dáhùn. Ah. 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 Ah, my
Hello, babe.
Hello.
Are you okay?
Mi ò wá okay.
Kí ló ṣẹlẹ̀?
Ṣòrí, wàhálà wà báyìí presently. Jọ, ṣó lè wá sílé mi?
Your house?
No, I mean, can you come to my house?
By this time? Ọkọ ẹ̀ ńkọ́?
Ó wà okay, ó wà okay. It's fine.
Oh, okay. Màá try. Mo máa try.
Okay. Thank you. Oh, yeah. Oh.
Ilé ẹ̀ by this time. Kí ló lè máa ṣẹlẹ̀ mọ́? Ọlọ́run má jẹ́ ká rà kó bá. No, mi ò rò pé màá lọ.
Owó kílẹ̀ ní o tẹ́nìkan ò tí ì ní rí o, ìgbẹ̀gbùrú gbàgbà ti gbà ti gbà ti gbẹ̀. Ọmọ kílẹ̀ rí o. Béèyàn bá fi orin kó fi wọ́ ọmọ ara ẹ̀ báyìí, tó tútù bá wọ̀ ẹ́ lára tán, olú yóò ṣe ilẹ̀ ni yóò sùn lọ ni. Bàbá sì ti sùn lọ báyìí, iṣẹ́ ọwọ́ ẹ̀ náà sùn lọ ni. Lẹ́yìn pé iṣẹ́ ọwọ́ wọn ṣàkẹ́ ta ni. Ọmọ kílẹ̀ bí o.
Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o. Ẹ jọ dálẹ̀ bèrè.
Mo béèrè ọ̀gá.
Ẹ ń béèrè ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin ò wo ojú aago yín ni nídàá yìí? Ilẹ̀ ti sùn.
Ẹ tí ò sí kílẹ̀ wá wá wọn fún dà.
Ẹ má bínú, Rọ́lá kẹ́kọ̀ọ́.
Ọlákẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń kọ́lé lọ́wọ́. Ògúndà gẹ̀gẹ̀ tí da tán, ẹ̀tún lẹ́yìn Ògúndá méje. À ń bẹ ẹ̀ ń bèrè ọ̀gá ní àkókò, ẹ̀ tán bèrè ìyàwó wọn lé. Ṣé ẹ fẹ́ wá rọ̀bù ń dà yìí ni. Ọ̀dà ẹ máa lọ, wọ́n bá dòrò ọ̀la ní kùtù wàìwàì, ẹ máa padà bọ̀, kò sí wàhálà, ẹ má fòrú wọlé.
Bàbá,
Ẹ pẹ̀lẹ́.
bàbá, ṣé fẹ́ sọ pé ẹ̀ mọ àbúrò ọkọ mi ni?
Ẹ lè
Àwọn ló wà Kánò náà.
Bẹ́ẹ̀, èmi ni, èmi ni.
Ẹ dẹ̀ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí wọn.
ní báyìí náà
Yes, èmi ni mo wà Kánò.
àbúrò ọ̀gá rẹ̀.
Ó yá, ó yá.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló dé tẹ forú rìn?
Ẹ ṣílẹ̀kùn, kò sí nǹkan tó kàn yín. Ẹ ṣílẹ̀kùn fún wọn.
Kódà ẹ mọ̀ pé ẹ̀yìn torí ijọ́ mi ẹ má máa forú rìn mọ́ o, torí pé ẹ̀yìn ẹ gbọ́kọ̀ wá gan ni àwọn ará ẹ́stéètì wa ya wèrè, wọ́n ti yìn ín bọ̀n dànùdànù. Ẹ ráyè wọn náà ẹ́stéètì yìí gan Ọlọ́run bá ń ṣe nítorí pé ẹ gbọ́kọ̀ wá ni. Ṣé ẹ gbọ́kọ̀ wọlé àbí ẹ̀yin?
Ẹ máa bẹ́ẹ̀, yes, máa gbé wọlé.
Ìyá yín lẹ́ sùn,
Bẹ́ẹ̀ni.
Bàbá, ó ti tọ́ yín jàre.
ìyá yín lẹ́ sùn. Ọlọ́run ṣe wo, Ọlọ́run máa ṣe wo. Èwo lẹ fẹ́ sùn bẹ̀? Ẹ gbà mí, màdàrà bọ́gà ṣe gùn tí wọ́n ga látòkè délẹ̀ ni, èyí ni pé àbúrò wọn kúrú rárá làbúrò wọn máa jẹ́ ni. Ẹ ọ̀dà ẹ̀yìn nígbà tọ́gà tán wá dúdú tí wọ́n dàbí kóró sí, tí àbúrò wọn pupa, kí lákọ̀ọ́ nì sí. Ìyá ọ̀gá yẹn àlè, ìyá ọ̀gá yẹn dì, tẹ́ bá wò dáadáa sìnẹ́ pa wọ́n gbà wọ́n wà láyé.
Farabalẹ̀, ní sùúrù, má pariwo.
Ní sùúrù, o sọ fún mi pọ́kọ ẹ wà ní. Bàbá yẹn náà dẹ̀ confirm fún mi sí pọ́kọ ẹ wà ní. Kí wàá ní mo wá ṣe ń bíbà yìí?
Wò, ní sùúrù.
Ní sùúrù kí ni? Èmi ti rò pé báyà kankan ṣe ẹ́ ni o ṣe pé kí wọ́n á rescue ẹ kúrò bá. Now your husband is at home, now you want me inside. Do you want to kill me?
Just calm down. Eh? Mo kàn fẹ́ fi nǹkan rẹ̀ ni. Follow me.
Ah!
Eh, kí ni?
Wait. Kí ló ṣẹlẹ̀?
Ah,
Báwo ló ṣẹlẹ̀?
mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. It's not intentional. Èmi kọ́ ni mo pa.
Ẹ kí wàá lọ pè mí pé kí mi wá ṣe bíbá yìí, àkóbá lílé yìí náà. Rọ́lákẹ́.
Ṣé o pé wọ́n nìkan ni mo mọ̀? And you are the only one tó lè assist me láti get rid body now. Please.
Mo ti jẹ gbèsè, mo ti jẹ gbèsè. Ẹ wo sí ẹ, mi ò fẹ́ lọ́wọ́ sí gbogbo nǹkan báyìí.
Ah, mo dáràn.
Mi ò fẹ́ lọ́wọ́ sí gbogbo orúkọ báyìí.
Eh? Ah, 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 má ṣe bẹ́ẹ̀ náà. You love me, eh? You said you love me. And what time láti prove pé love me lele. Wo, that aside, message tó send sí mi náà ló cause gbogbo argument tó fa gbogbo rubbish yìí now. Eh? Wo, kò dẹ̀ sí bá ṣe máa fa ọ̀rọ̀ yẹn lọ wájú tá máa fa padà tí ò ní padà sí ẹ lórí o. So please, you need to do something about this. Ah.
Okay. Okay, calm down, calm down. So, kí ni nǹkan tó fẹ́ ká ṣe? Eh? How do we do it?
I think I have an idea.
Good. Oh, so what's the idea?
Bàbá, kí ló dé? Ẹ tí sùn ní time yìí ni. Ilẹ̀ ti ṣú now, àbí?
Ẹ wo, ẹ má bínú pé ẹ̀yìn oorun gbé mi lọ, oorun bàjẹ́ ni, oorun tí ò mọ ọmọdé tí ò mọ àgbàlagbà, gbogbo tọwọ́ olú ẹ̀ ní ọgbà alẹ̀. Ẹ má bínú, àmọ́ bí mo ti wà yìí náà, nǹkan kan ò yín gí lára mi, sáká lára mi dá, ẹ̀yẹn fọkàn balẹ̀.
Ẹ wo bàbá, ó tiẹ̀ normal kẹ́ ẹ máa feel sleepy by this time. Ilẹ̀ ti ṣú, àgbàlagbà dẹ̀ ní. Ẹ̀yin náà mọ gbogbo wàhálà tẹ̀ ń fi ara yín ṣe lọ́sàn-án. Gbogbo gate tẹ̀ ń ṣe àtorin gan tẹ̀ ń kọ gbogbo ẹ̀. You need to rest.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, àmọ́ ẹ̀yìn ó ní tèmi àtọ̀gá jọ wà lérí agreement pé tọ̀ kí n má máa sùn láwọn àsìkò kan, kí n sùn láwọn àsìkò kan, èmi ò tí lè gbọdọ̀ sùn báyìí gẹ́gẹ́ bí agreement tó wà láàárín mi àtọ̀gá.
Bẹ́ẹ̀ ni tí yín rí. In fact, èmi gan sì mọ̀ pé ẹ ṣì máa wà lórí ìjókòó ńsìn. Yes, reason tí mo fi gbé drink wá fún yín nìyẹn.
Èmi.
Ọ̀ ṣe bẹ́ẹ̀ yìí ni. Ṣé rí bí juice yìí ṣe wà yìí? Ó dáa fún ara.
Ẹ mọ̀ pé tẹ bá rọ̀gà, tẹ rí èmi náà, ẹ máa ní à àti ẹ̀dàgbà sí o, kinní kan kinní kan o.
Ara yín dá ṣaka, ara yín jí pépé, èmi wò ó pé owó ní sọ̀rọ̀ lára yín.
Ẹhẹ́n. Èmi náà wá jókòó, mo wá wò pé ah, ẹni tó tó bí mi lọ́mọ, nǹkan tí n bá lè ṣe fún bàbá mi náà, ó yẹ kí n lè ṣe fẹ́yìn náà. Ẹ ti guess bẹ́ẹ̀ yẹn, torí ẹ̀ mo ṣe ní pé kí n tẹ̀ wá fún yín lẹ́yọ̀kan náà. Ẹ mú tán lálẹ́ yìí.
Báyìí.
Yes, tẹ́ bá máa fi jí láàárọ̀ ọ̀la, egun yín máa le ni. Gbogbo wàhálà tẹ́ ṣe lénìí, ẹ tí ẹ ní fìlẹ̀ mọ́ rárá.
Bó ti wà yìí náà.
Ah ah.
Èmi ò máa ríru eléyìí rí fa. N ti ń yé mi bọ̀ lóòótọ́ o.
Ṣẹ́yìn ò rí pé fruit ló wà nínú ẹ̀?
Wọ́n tán wá kọ ẹ̀yìn 5 sí. Ẹni ní pé téèyàn bá mọ́ tán, egun márùn-ún ọjọ́ yìí.
Ẹ ti ah, bàbá is smart.
Egun náà. Olúwa ṣe mí lóore, mi lè gbàgbé o.
So, ah,
Ṣe mí lóore, mi lè gbàgbé o. Ẹ wo.
bàbá, àforin yìí náà ni. Ẹ make sure pé mo drink yẹn.
Ẹ wo, ẹ ṣe mí lóore. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ jọ mí lójú, ẹ yà mí lẹ́nu. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Nígbà tí èso ọ̀gá ní lọ níbọ̀ ní fún mi ní nǹkan. Ẹ̀yin ò ṣe rí ká, ẹ̀yin ò ṣe rí ká, ẹ̀yin ò ṣe rí, ṣe rí.
Kí lẹ mean? Pé mi ò kí ń ṣe dáadáa sí yín àbí?
Ẹ̀yin ò ń ṣe tẹ̀lé, àmọ́ ilé ìtẹ́ mú àyà. Ó túmọ̀ sí pé tọ̀ látọ̀la lọ báyìí, ẹ máa yẹrẹ, ẹ máa yẹrẹ fólú ẹ náà lónìí.
Ẹ ṣáà make sure pé
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
ẹ mú sí so that ìgbà tẹ́ máa fi wọlé, ó ti máa settle down sára yín.
Ẹ kí mú yà yín.
Ẹ mú bẹ́ẹ̀ yẹn.
Ẹ má jẹ́ mú àyín, ẹ jẹ́ mọ́ náà lé lóòótọ́. Ẹ jẹ́ mọ́ 5 5 egun márùn 5 old 5.
Ẹ má fi kòkò tó fọ́ yangàn nítorí kò sàǹfààní tí ó ṣe ní. You cannot eat your cake and have it. Kò sẹ́ni tí ó fòkò kan pẹ́yẹ igba lórí igi. Ẹni lẹ́kùn méjì yóò padànù gbogbo wọn. Ẹni lẹ́kùn méjì yóò pàdánù gbogbo wọn. Ẹ má lẹ́kùn méjì o, ká ẹ má bàa pòfo. Ìtẹ́lárùn bàbá ìwà. Nání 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 ohun tá a ní là ń nání. Má fi wúrà rẹ̀ tàfàlà ká má bàa gbé pàǹdà lé ẹ lọ́wọ́. Àìkíyèsára yín ló mú yín ṣìwàwò. Ó yẹ kó ń tó ní tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n ó fẹ́ fòkò kan pẹ̀yẹ igba lórí igi olékun méjì ó ti pòfo. Olékun méjì ó ti ròfo. Olékun méjì ó yẹ̀yẹ̀ ó ti mòfo.
Good evening, sir. Yes, sir.
Please, gentlemen, on your inner light, please.
Oh, okay. Yeah.
Please, we are here for stop and search.
Okay.
Please come down, open your boot.
So ẹ jọ̀ọ́, à ń kánjú gan ni.
Yes, à ń kánjú lọ síbì kan ni.
A fẹ́ sáré lọ sí.
Madam, a wà níbí láti wá gba bribe. Ẹ bọ́ sílẹ̀, jẹ́ ká check inú mọ́tò yín.
Come down, John. You think say e easy for me to stay inside the mosquito? Come down.
Hey boys, kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
I just want to check this boot, sir.
Àwọn tẹ̀mí ń wò yìí, ojú yìí jojú àwọn tó wà responsible, mi rò pé
Boys, please allow these people to go. Allow them to go.
Ẹ má fi kòkò tó fọyán kan nítorí kò sàǹfààní tí ó ṣe ní.
Ẹ deny kẹ́kẹ́.
Where do I want to run to?
You cannot eat your cake and happy.
To your friend tó ń gbé ní Ṣàgámù, àbí pẹ̀lú báàgì tó gbé dání tó fẹ́ gbé sínú ọkọ̀.
Kò sẹ́ni tí ó fòkò kan pẹ́yẹ igba lórí igi.
Mr. Man, you are under arrest.
Ẹni lẹ́kùn méje
Àròfà ẹnu criminal, ẹnu criminal, ẹnu criminal.
yóò ké mọ́. Ẹni lẹ́kùn méje yóò padà. Ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù sí i. Ọ̀rọ̀ ìgbéyàwó lágbára, ó lágbára, ó gbà ká fi sùúrù sí i. Bolólùfẹ́ méjì pàdé ara wọn, àfi kí wọ́n gbọ́ra wọn gbọ́. Ìyẹn nìkan ló lè mú wọn borí àdánwò yẹ. Nítorí wípé èṣù ń dọdẹ, kò fẹ́ ibi tó ń dùn. Ẹ̀yin olólùfẹ́ jọ̀wọ́